For joining us. Thank you for all the messages. Those of you that are sending message to me on WhatsApp, thanks, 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 and thanks for your comment. I appreciate your effort, which means that we are doing great things on this channel. Thanks for your messages. Sheikh Gumi ó sọ nǹkan kan o tó ní agbára náà, mo ní ẹ sáré wá gbọ́ o. What did he say? Sheikh Gumi has criticized again. He said that find the bandits will not solve the problem. Number two, he said that find them will not be an end, will not even make an end to what is happening in Nigeria. That means they are happy, abi? As usual, they are happy. That's number one. Number two, ó ní wípé the Yoruba groups in Kwara State, they have come out again to appeal to President Bola Ahmed Tinubu that in Kwara State that they have about children that goes like 176 children in Kwara State as we are talking right now, 176. The Yoruba group said that the President Bola Ahmed Tinubu should please, the way they have done a good job in Orire Ogbomoso, that they should also do the same thing in Kwara State. They are appealing that they have people like that, 176 children also in custody of bandit and kidnapper terrorists in Kwara State. Another details we are going to hear today, I've told us that we are going to be bringing the details as it's unfolding gradually, is concerning the rescue of the school, Oyo State school children. We have some details now. Yes, which is already in public domain. We have some details that we need to share, and so that we can appreciate a lot of people that are involved in this. Many, many people are involved. Many, many people. I'm going to read some and I'm going to play some videos so that you can hear those people that are involved in the rescue operation. Let me start from Sheikh Ahmed Gumi. Islamic cleric Sheikh Ahmad Gumi has accused, has criticized, called for the killing of repentant insurgents and secessionists, saying such action are contrary to religious teaching and international law. Gumi made this remark in a Facebook post on Friday, day after the lawmaker urged the federal government to end the rehabilitation of repentant terrorists and instead prosecute individuals found guilty of terrorism and other related offenses. Sheikh Ahmed Gumi has come out to say that it's not going to solve the problem, and a lot of people too have been reacting to it, that what he's talking about, what he's saying is rubbish, because that is the best approach. Since they cannot do without kidnapping, without keeping people somewhere, that the Nigerian government should not have mercy on them. A lot of people have been commenting on that. I'm coming back to that comment. So I want us to watch the details of how these Oyo school children, they were freed. Let's quickly watch the details first before we know.
To be able to identify those that are involved, which DSS already has some information about them prior to that time, and they began to identify associates of those people, their mothers, their children, their wives, people close to them, and they began to, they spread their dragnet across the northern part of Nigeria, from Kwara State to Niger to Kano, Kaduna, Katsina, Gombe, all the way to Adamawa, Borno State. They began to arrest family members, associates of these people. So what they did was that they did the video and sent the video back to them. That, okay, we've seen the one you killed. If you kill anyone, we will also kill your own family member. So if you want to negotiate, see,
they will have to trace the family members.
Family members, everyone close to them. Government security forces picked everyone.
So all the while there was a line of communication between government.
Of course, of course. And governments were so strategic in the operation that they did not relent.
Were they still in Oyo State at the time of?
Yeah, they were still in the forest. So there was this quick response from the Nigerian defense forces, Nigerian armed for, I mean, security forces, to encircle them.
Before they could move them from Oyo Forest to the Kainji Forest, which is actually their base, and that would be very difficult. If you compare this with to Chibok girls, the response was very slow, and before the government could respond, they've already shared those children, so it became very difficult.
Mr. Adetayo, because you're the closest to the DSS we have tonight. 46 people were reportedly abducted. Do you have a specific number of the people rescued?
Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn? Did you hear that? Thank God for the intelligence. If not for the intelligence that they receive on time and everybody works hand in hand with the local vigilante, the Amotekun, the Iru Ekun, the police special tactical unit, then army. Everybody work hand in hand to make sure that they rescue them. They work hand in hand. And that is exactly what we are saying. They work hand in hand. That is why we can celebrate today. Because a lot of people were even saying that they stage it. Because I can see some people that are saying that they stage it. How can they stage such a thing? With all those small, small kids. Inside rain, inside sun, hot weathers. Gradually the information is coming out gradually. But the joy of it is that they have rescued all these children. That's the joy of it. Whatever means they use to get them, because that's what a lot of people are saying. Some people are saying they give them ransom. Some people said whatever means they use, what we want is the result, and that is what we are getting now. So from that video you watch, he said that they gave them the intelligence, the DSS, they gave the DSS intelligence and other units. So it is on that intelligence that they now work on. That's what will lead me to the next video I want to play now. So I want you to watch the video very well. But there are some people that do not hear Yoruba. Please, you have to bear with me if you don't hear Yoruba, because this video is Yoruba. Let's watch this one too, so that you will know that we have people, we have the intelligent people, we have the people that are ready. They are ready.
Wọ ọmọ olódò idẹ.
Ẹ máa gbọ́ ọ.
Ẹ pàtàkì pàtàkì yóò máa lọ sọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí, bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu, ọmọ olódò idẹ. Ah! Orí ọpẹ́ wa yóò mọ tó lọ sọ́dọ̀ olórí àwọn DSS, yóò máa lọ sọ́dọ̀ Chief of Army Staff, yóò sì máa lọ sọ́dọ̀ àwọn ọ̀gá wa Dìísù. Gbogbo wọn pátá la ó máa dúpẹ́ ọpẹ́ àká àkàtàn. Èèyàn tí ò dúpẹ́ mẹ́fà ó gbégi dínà ẹgbèje.
Bẹ́ẹ̀ ni o.
Yorùbá ní yinniyinni kẹ́ni lè ṣe mí.
lè ṣe Míì.
Ọpẹ́ wa yóò ní ṣaláì mọ́ lọ sọ́dọ̀ chief wa, Olóyè Àdìsá Májàsọ́lá, Ìbú Owó, bàbá Dámilọ́lá, bàbá Michael, bàbá Yọ̀mídé.
Ó ṣá.
Ọkùnrin mẹ́fà tí wọ́n ń pè lẹ́nìkan ṣoṣo, kànjẹ̀kànjẹ̀, takuntakun, gbọ̀ngbọ̀nràn, gbáǹkọ́gbì, gbágídágì, àràmàǹdèyàn tí gbogbo ẹgbẹ́ ìyókù nàgà wò àtúwọ̀nká níbi wọ́n gbé dáná rọ́ọ̀dì kan lùkan ọ̀kú wọn lóorun ọ̀dọ́mọ gẹ̀rẹ́ wọ́dù ọlọ́tẹ̀.
Ó ṣá.
Àdìsá, àdúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun. Gbogbo wa là ń kọ̀tàn. Ìtàn wo ni wọ́n kọ lónìí? Orí ayé àwọn fọ́nrán kan láṣà àjẹta àbí lánàá tí bàbá wa bá ń gbọ́ pa Àríkúyẹrí of our time tí wọ́n ń ṣe wóróworó. Orí àwa sì wà lágbọ́nu ibi táwa ti ń ṣiṣẹ́ tiwa, báwọn ọmọ yìí ó ṣe kúrò níbi tí wọ́n wà. Ìtàn lóníkálùkù ń kọ. Ìtàn wo ni wọ́n kọ lónìí? Àwọn kan ló kọ̀tàn lánàá, àwọn kan kọ tòní. Àrí tí wọ́n sọ pé àwọn gbọ́dọ̀ wọ agbádá, òótọ́ ni, bẹ́ẹ̀ ni kí wọ́n wọ agbádá. Wọ́n fira wọ́n wé àwọn tó jẹ lánàá. Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ lánàá, Káṣímọ̀wò Abíọ́lá, olóṣèlú ni, dandan ni wọ́n wọ agbádá. Bẹ́ẹ̀ sì ni bàbá wa l'Ógbómọ̀ṣọ́, Ó rí Akíntọ́lá, olóṣèlú ni wọ́n. Olóṣèlú ó yàtọ̀ sí jagunjagun. Ẹ̀yin náà ti dolóṣèlú nítorí ẹni Májàsọ́lá olóṣèlú ní bá a ṣe. Tẹ́ ẹ̀ bá gbàgbé ẹjẹ́ yín níran. Kí ni ohun tó dẹ̀yìn àti Jonathan pọ̀ tẹ́ ẹ fi gbaṣẹ́ àgbà yìí?
Collected the contract of 9 billion. What I know is that President Goodluck Jonathan gave us a contract to protect pipeline. And in that pipeline contract, the analysis is that Nigeria is losing 1.3 trillion every year. And when you see how much they will pay up for a year, for the whole year, in six zones, in six lanes, we have three in Southwest, we have three in South South. I have only one out of the three in Southwest. Dr. Fred have one. One guy in Ondo State have one. The three is in the South South. The entire money they will spend, NNPC will spend for us to protect the pipeline for a year is not up to 4 million naira, 4 billion naira. The entire content.
Ó rí bẹ́yàn bá sọ̀rọ̀ kó rántí ẹni mọ̀ ọ́ gbọ́. Wọ́n ní ẹja yan ọfà ká yan òǹtàfà ká yan ojú tó sin ọfà dọ́dọ̀ ẹranko. Àwọn tó yí ojú tó sin ọfà dọ́dọ̀ ẹranko làwọn Májàsọ́lá tá a wọnú igbó yìí lọ. Àwa la sọ fáyé pé bí báyìí ni wọ́n wà.
Kábíyèsí.
Nígbà tá a sọ fún wọn pé bí báyìí ló wà ló jẹ́ kí wọ́n láǹfààní kí wọ́n pagbára pọ̀ láti pàmọ̀ pọ̀ láti pèrò pọ̀ pé ẹja wọnú ibẹ̀ lọ. Àwọn ọ̀rọ̀ kan wà ńbẹ̀ tí ò ṣe fi léde, àmọ́ tó bá yá padà wá yàn níbẹ̀. Wọ́n pè ọ́ dìndìnrìn, oníṣùgbọ́mù ló ń jẹ́. Àti sùn ẹ̀gbẹ́ àti dìndìnrìn, ọmọ ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. Ọ̀bọ lágídò ní bàbá tó bí wọn lọ́mọ. Jàǹbá tà fún jàǹbára elételèté yé ètè tẹ̀ ń dá ojọ yẹra yín. Wọ́n fẹ́ sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn Chibok girls, àmọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu àtàwọn kànjẹ̀kànjẹ̀ ńlẹ̀ Yorùbá ní kò ní dàbí ọ̀rọ̀ Chibok. Àwa dúpẹ́ lónìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń bú wa pààyà sinimá, àdúpẹ́ pé sinimá wa ó jáde.
Ó ṣèṣore.
Àdúpẹ́ pé sinimá wa ó dohun àgbéléwò. Òkúta akọ́wọ̀lú ó dohun àgbéyẹ̀wò. Sanyandé bàbá àwọn aṣọ ó rí gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá àtoríire local government abára wa dúpẹ́. Nípínlẹ̀ Yorùbá abára wa dúpẹ́. Gbogbo wa l'Ógbómọ̀ṣọ́ abára wa dúpẹ́. Iṣẹ́ tí gbogbo wa ṣe òun là ń rí yìí. Ó rí oníkálukú kọ̀tàn, aláwọn tó kọ̀tàn tí wọ́n ṣẹ̀tánú, aláwọn tó kọ̀tàn tí wọ́n wí wóróworó, aláwọn tí wọ́n kọ̀tàn. Ẹyin bẹ́ẹ̀ mi bá fẹ́ jagun mi ò nílò dróònù. Dróònù ló já mọ ibi tí wọ́n wà táwọn ẹ̀ṣọ́ aláàbò fi lọ bẹ̀, tá a fi jọ pa parapọ̀ tá a pàmò pọ̀. Ó rí bẹ́yìn ọ̀bá rówó rà á, àwa tá a rówó rà á òun làwa ń lò. Ló fi jẹ́ pé iṣẹ́ wa, iṣẹ́ tá a fòógùn ṣe ó padà dáná fún wa yá. Adúpẹ́ adúkẹ̀kẹ́ òkun, á mọ̀ kí gbogbo wa pátá porongodo. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èjìgbàrà lẹ̀kẹ̀ tí ò jẹ́ kẹ́wò ó bọ́. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ pátápátá porongodo. Ó rí àwọn yẹn níbẹ̀, àmọ́ mò ń fẹlẹ́ yìí dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed ọmọ Tinubu ọmọ olódó idẹ. Adúpẹ́ o, adúpẹ́. A sì kẹ́yìn ẹlẹ́gàn náà. Bínúbínú ẹ kàntínú, ẹ máa bínú. Ẹ má pẹ̀gànpẹ̀gàn, ẹ múra, ẹ máa pẹ̀gàn náà lọ. Jàǹbá tà fún jàǹbára, elételèté yé ète tẹ̀ ń dá ẹ̀yìn náà lẹ́ padà foríko. Àkànbí mo wé yìí náà.
Ṣé ẹ gbọ́ báyìí o? Because a lot of argument was ló ti ṣẹlẹ̀ lórí àwọn ọ̀rọ̀ yẹn. Gbà Sunday Igboho irọ́ ló ń pa, kò mọ̀ sí, ó fẹnu wú géètì, ó ṣe gbogbo ẹ̀. Àwa láti máa praise anybody, ṣùgbọ́n tí òwe Yorùbá ní kò dìgbà tá a bá kú ká tó mọ iyì ara wa. Téèyàn bá try, ẹja sọ fún pé ó try. Tó bá gbìyànjú, ẹja sọ fún pé ó gbìyànjú. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó kí ni o, èèyàn ní owó bí tá a wà. Ẹja dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo àwọn, kì í ṣe àkókò táwọn sọ pé Ìgbòho nìkan ló ṣe é kí nìkan, torí Ìgbòho nìkan ò lè dá ṣe. Ní ìgbà táwọn dictate location yẹn, wọ́n hand over situation yẹn lé DSS àtàwọn military lọ́wọ́. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kó rí. Wọ́n ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kó rí. And that is what we are talking about, cooperation. And the cooperation sì ó mú result jáde wá. So it's not a pé ká máa praise ẹnìkan pé ẹnìkan ló try, ẹnìkan, they all tried. Bẹ́ẹ̀ ni, they all tried.
And kudos to all our militaries, kudos to President of Nigeria, President Bola Ahmed Tinubu, kudos to everybody involved in this case tó mú káwọn ọmọ yìí kan jáde láyọ̀, kan jáde lálàáfíà. Ẹ ṣé o, ẹ bá ń like video, ẹ bá ń share, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. Update náà lélẹ́yìí, tàwa tó rà lọ́dọ̀ bí àtúgbò wa pápápá. Ẹ ṣé o, ẹ bá ń like, ẹ bá ń share, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. iSing TV náà lélẹ́yìí. Ẹ ṣé o, thanks for watching, thanks for watching, thanks for joining. Please make sure you like, share and subscribe.